Mo bá lọ sí wedding.
Ẹ̀yin tẹ́ bá wa dá sí sí ń bọ̀, àwọn tí sínà mú wa là ní
Ohun tí mo rí ni mo ní kẹ́yìn èèyàn kẹ́ mọ̀.
Ó yá, gbé òkè MC.
Ìgbà tí mo lọ sí wedding, mo ṣe MC. Mo wò ó pé kinní kan ti kán mọ̀ jù pé tí obìnrin tó ń ṣe wedding yẹn mọ̀ kó máa ń mú flower dání. Wọ́n wá sọ wípé ó ju flower sẹ́yìn.
Ó yá. Ẹni tó kàn ó wá gba flower.
Ẹni tó kàn ó wá gba flower. Tó bá ti jù ẹ̀ máa náà obìnrin tó máa dùn mú.
Ah, pé èmi mo tí wọ́n á jà sí gidi gan.
Èmi ló kàn, èmi mo fẹ́ marry. Mo bá sọ pé òkè àti ṣe táwọn obìnrin o.
Ó yá, ìyàwó.
Ó yá ìyàwó, ó yá gbé flower fọ́kọ.
Ó yá.
Ó yá gbogbo ẹ̀yin Ẹ̀yin groomsmen, ó yá ẹ papọ̀ sójú kan ṣo.
Ẹ̀yin groomsmen. Ó yá.
Ó yá ọkọ ìyàwó, ó yá sọ flower sẹ́yìn káwé ẹni tó kàn láti marry.
Wọ́n bá ní wọ́n bá kà lé ní èjì.
Mo bá ní one, two, three.
ẹ̀ta. Ó yá.
Bóyá sọ flower sẹ́yìn báyìí. Ah, ohun tó ṣẹlẹ̀ máa yà mí lẹ́nu.
Kí ló ṣẹlẹ̀ sí Kí ló dé?
Gbogbo àwọn groom boys Wọ́n ya, wọ́n gbére, wọ́n dúró. Ah, kí ló dé?
Kí ló náà sí náà, kí ló fà á táwọn boys fi ya náà?
Ah, ó yà mí lẹ́nu o.
Wọ́n sá fún responsibility.
Ah, ó dà bẹ́ẹ̀.
Ọlọ́run ṣàánú.
Wọ́n dẹ̀ ti gbàgbé pé Ọlọ́run ló ń ṣe ohun gbogbo bí Saheed Òṣùpá ṣe wí.
Ẹ̀rọ láyé láyé séńjì.
Ṣe pé ṣé kì ló lé wọn sá?
I'm telling you, sí responsibility ni.
Irọ́ ni o.
Ọmọ yìí tí wọ́n ń de epo tó ń ta gbogbo ẹ̀ báyìí, Ọlọ́run ṣàánú wa.
Ẹ̀rọ wọn gan-an. Àti ṣe wedding gan òyìí sí. Owó hall gan àkójẹrù 1 million ní hall ní.
Làwọn boys bá ya, wọ́n ya.
Ah, Kò sí tó dúró. Láwa ń ṣeré lẹ̀ ní. Ẹ̀rọ òpógún wọ̀lú ni.
Àwọn ṣe nǹkan o. Àwọn boys sá fún responsibility.
Ah.
Ní pápá ẹja tún kàn lọ abala tí ẹ máa bá wa dá sí ẹ, tá a máa fi omi jó omi tó ro ọ̀rọ̀ ohun tá a fẹ́ tá a pè ní àṣìlò agbára. Àṣìlò agbára la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Bàbá wa ń sọ̀rọ̀ nípa agbára, kì í ṣe pé agbára àwọn tó ń ṣèjọba là ń sọ lásìkò yìí.